Today, oh, I will lift up my voice and pray. What should we do today? Oh yeah,
Today, oh, I lift up my voice in prayer. For I know you are always there for me. Almighty God, you are my only Lord. No matter what I say, when success come my way, I will praise the Lord.
What should we do today? Everybody,
Today, oh, I will lift up my voice in prayer.
Are you still sitting? Can't you sing along? What should we do today? Everybody,
Today, oh, I will lift up my voice in prayer. For I know you are always there for me. Almighty God, you are my only Lord. No matter what I say, when success come my way, I will praise the Lord. Ìjọyà, ìjọyà,
Ìjọba yá, ìjọ ti yá o.
Ìjọyà,
Ìjọba yá o, ìjọ ti yá o.
Ìjọyà,
Ìjọ olúorí àtijọ́ lórí orí o.
Ìjọyà,
Ìjọ olúorí àtijọ́ lórí orí.
Ìjọyà,
Ọmọdé àgbàlagbà, ìjọ ti yá o.
Ìjọyà,
Eré máa yá o, eré máa yá o.
Ìjọyà.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kò ní lẹ́rù lọ́ní. Ó yá wèrè, orí rẹ̀ ò dàrú o. Ọmọ aráyé ò fi ọ́ pamọ́. Aṣọ tó kọjá, ìwọ pé gbogbo ẹbí rẹ̀ pé ò lè yan Ọlọ́run o. Ọdún tó kọjá ò bá ọ nílé ìwòsàn. Òdúró ó ń wò mí o. Olójú òfin ríran, ò létí òfin gbọ́. Ee, àní kò gbéra nílẹ̀.
Ijó f'Olúwa, ìjó.
Mo ní kò sí ní ta ṣe fẹ́lẹ́dùmarè tó pọ̀ jù lónìí o. Ọba mi Àtàbàtúbú. Elétí gbóhùn gbáròyé o. Ọba ńlá tó jọba lọ o. Ọba ńlá tí ń rọba yé lóyè. Gbogbo ọba yé pátápátá ni wọ́n gòkè wọ́n tún sọ̀kalẹ̀. Látayébáyé o, èmi ò rí ẹni tó tó Ọlọ́run mi. Gbéra nílẹ̀
Ijó f'Olúwa, dìde jó.
Mo ní níbi tá a dé yìí o. Olú orin, olórí orin, àwọn àmàkì tijú láti yin Ẹlẹ́dùmarè bàbá wa. Bó bá wù wọ́n, wọ́n ní kí ló ṣe wọ́n. Àkúkú mọ̀ bí wọ́n jẹ́ lótò ní. Ohun ẹ̀rí ẹ̀rọ.
Ẹ̀rọ, ẹ̀rọ,
Ohun ẹ̀rí ẹ̀rọ.
Ẹ̀rọ, Ẹ̀rọ,
Aláròká o. Aláròká o. Ṣọ̀bọ̀ lọ́yọ̀dé. Ẹ̀wọ̀n ò tó wọn rí. Wọ́n rí síbí.
Ẹ̀rọ, Ẹ̀rọ,
Wọ́n rí tọ̀hún. Ṣáwọn nìkan ni o. Ṣáwọn nìkan ni o. Ṣáwọn nìkan ni o. Ohun ẹ̀rí ẹ̀rọ.
Ẹ̀rọ.
Ẹ̀rọ. Ohun ẹ̀rí ẹ̀wí. All right.
Ohun ẹ̀rí ẹ̀rọ. Ohun ẹ̀rí ẹ̀wí. Ohun ẹ̀rí ẹ̀rọ. Olú orí gòkè ojú tọ̀tá o.
Àtàbàtúbú gòkè
Ojú tọ̀tá o. Have you seen? Have you seen? Have you seen what the Lord has done? He has destroyed the works of Satan. He has given us victory. That's why we sing. Oh, say yeah. Have you heard what the Lord has done? He has destroyed the works of Satan. He has given us victory. That's why we sing. Oh, say yeah. Oh, say yeah.
Oh, say yeah. Oh, say yeah.
Oh, say yeah.
Oh, say yeah.
We know.
Oh, say yeah.
Lift Jesus higher.
Higher.
Lift him higher.
Lift him higher.
Higher, higher,
Higher.
Lift him Big, big God. He's a big, big God. He's a mighty God. He's the King of Kings. He's a big, big God. Everybody look, look, see what the Lord has done.
Everybody look, look, see what the Lord has done.
Everybody look, look, see what the Lord has done.
Everybody look, look, see what the Lord has done.
Oh yeah, look, look, oh.
Look, look, oh.
Look, look, oh.
Look, look, oh.
Look, oh,
Look, look, oh.
Look, look, oh.
Look, look, oh.
Hey Yahweh, kumama. Hey Yahweh, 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 hey Yahweh.
A one, a two, a three, a four. Ẹ wá dúró ná olú orin pẹ̀lú olórí orin Orísun tẹlifíṣàn lẹ́wà yìí, ètò bàbá ètò lètò tá ń ṣe tó gbẹ̀yìn wá síbí pẹ̀lú atọ́kùn ètò yìí Àtàbàtúbú abẹ́rẹ́ orin. Ẹ wá kọrin fórísun, kẹkọrin fẹ́tò bàbá ètò kí fi yẹn gbẹ̀yìn lọ lé orin.
Lókè lókè lẹ́yìn yóò máa lọ.
Lókè.
Òkè àgbà, òkè àgbà, òkè àgbà ni mo kù yẹn bá jẹjá.
Gbogbo òṣìṣẹ́ Orísun tẹlifíṣàn. Tẹ bá ṣe ti ń gbọ́ Orísun wa, ò ẹ̀ máa lè gbẹ́ o. Orísun tẹlifíṣàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò wá tán síbẹ̀. Tẹ bá fẹ́ gbọ́ àwọn àràǹbàrà ètò orí Orísun lẹ máa ti gbọ́. Gbogbo ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìn mo rí ẹ̀ máa kú iṣẹ́ àtàárọ̀. Mo wá padà sọ́dọ̀ olóòtú mi o. Àtàbàtúbú o, Àtàbàtúbú o, ẹni tó ń bọ́ lọ́rùn jórúkọ o, Àtàbàtúbú o. Hey, àní lókè lókè lẹ́yìn yóò máa lọ.
Lókè.
Òkè àgbà ni mo kù yẹn má jẹ́ rébọ́. Òkè àgbà, òkè àgbà, òkè àgbà ni mo kù yẹn má jẹ́ rébọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé o. Olórí orin ló ń pèdè lọ́wọ́lọ́wọ́ o. Olú orin ò gbẹ́yìn níbẹ̀, ó yẹ máa gbọ́. Àní lókè lókè làwa yóò máa lọ.
Lókè.
Ọmọ níròyìn láéláé.
Lókè.
Ọmọ níròyìn láéláé.
Lókè.
Iwájú iwájú ló pa ẹbí tí ń retí.
Lókè.
Iwájú lẹ ó máa lọ, ẹ ò ní rẹ̀yìn o.
Lókè.
Lọ́lá Ọlọ́run, lọ́lá Ọlọ́run rẹ̀ bí o.
Lókè.
Olú orin àtẹlórí orin o. Ẹ ò máa ní rẹ̀yìn láéláé.
Lókè.
Ẹ ò máa ní rẹ̀yìn láéláé. Ẹ ò máa ní rẹ̀yìn láéláé.
Òkè òkè báyìí lẹyẹ ń fọhùn, òkè làwọn máa lọ, àní wálẹ̀ láéláé. Adúlá yìí kò jẹ́ tìyín, olórí àti olórin, olórin àti olórí tí mo gbà lálejò lónìí, ẹ̀ ní rẹlẹ̀ láéláé. Kẹ́ bá sọ lẹ́ǹkan yẹn, àwọn ìbéèrè kan gbé àwọn ará àbí lọ́kàn tó jẹ́ àwọn olólùfẹ́ yín. Àwọn kan fẹ́ pè yín sí ṣọ́ọ̀ṣì báyìí, àwọn kan wò pé ọmọ yìí ó ní láti mú láti rí ni. Ìwọ náà lè bá yín sọ̀rọ̀. Ṣé ẹ wà lórí Facebook?
Bẹ́ẹ̀ni.
Ìbọn lẹ wà lórí Facebook, ẹ rán wọn létí.
Facebook.
Ìbọn lẹ wà lórí Facebook?
Okay, ẹ bá fẹ́ get wa to start with on WhatsApp 080.
Ìwé Facebook mo pè.
Facebook. Okay, Pastor Bimbo David. And Pastor ìyẹn tọkọ mi.
Ntọkọ yín. Tí ń
Pastor is PSTOR. Bimbo David.
David tí wọ́n nìyẹn.
Yes. That fẹ́ rí èmi is PSTOR Tife TIFE David. So that's my address.
Ìyẹn Ẹ wá nọ́mbà tẹ fẹ́ pẹ̀lẹ́, yàrá farabalẹ̀ pé bẹ́ẹ̀ bá ti máa ń jẹ àmàlà tó gbóná. Ọ̀yá.
Okay, 080 73 43 01 60 081 81 00 74 76.
080 73 43 01 60 76. Ẹ bá bó ṣe máa jẹ́ nìyẹn. Ìyẹn tí ẹ̀yin àtọkọ yín so àwọn tí wọ́n fún ní káàdì lọ́tọ̀ọ̀tọ̀ ó ti yé mi, ó ti yé gbọ́.
Be careful no.
Be careful no.
Be careful
Ẹ jẹ́ ìrìnlẹ̀ yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó wò wá nílé lónìí tí gbogbo ẹ fi dùn, ẹ̀yin là ń bá nílé. Lágbára Ọlọ́run, ipa ò ní pín in láṣẹ tọlọ́run. Ẹ rí fún èyíkéyìí ohun tó jẹ́ ìpolówó ọjà tẹ́ ẹ fẹ́ pè mí fún ní kẹ́ ẹ pè mí sórí ẹ̀rọ 08067203937. Ẹ̀ torí pé abala yìí mo fi òpin kékeré sí Torí pé màá sáré lọ sókè, màá lọ mú mi ogún ìpọ̀, mo ti jójú, màá wá gbé àlejò mi kejì wọ́ káwọn náà ní nǹkan kan tí wọ́n fẹ́ bá wa sọ lọ́rọ̀ àtòrí. Mo ń bọ̀, mi ò tí ì dé, ẹ ṣáà jókòó, ẹ jókòó, mo ń bọ̀, mo ń bọ̀.